Bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ìdọ̀bálẹ̀ mi rè. Eléyìí ti kúrò ní pé à ń bá yín pariwo, à bá ń bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá yẹ pẹ́sẹ̀ wa ni, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá. Ìlú yìí ti le kọjá bẹ́ẹ̀. Èèyàn gangan ò lè dá fìdí ẹnu ara rẹ̀ ká tó wá sọ pé ẹni tó ti níyàwó àtọmọ ńlé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sílùú yìí. Ẹ jọ̀ọ́, voters card tá a fi dìbò fún yín nílé yìí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká rí i pé bí ìbá ara fọwọ́ ara wa ṣe ra wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ìfẹ́ yín táwọn èèyàn ní, ẹ má jẹ́ kí ìfẹ́ yín ó kù lẹ́mìí àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sílùú yìí. Ẹ wò èmi gangan, mọ́tò mi gangan lélẹ̀ báyìí, oṣù 2 lélẹ̀ tí mo ti lọ lé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bùkátà ti fẹ́ pa wá. Ẹ jọ̀ọ́, bùkátà tó tún wà ní báyìí lẹ́sẹ̀, a tún lè rí gbọ́mọ́ fúnra wa. Ẹ jọ̀ọ́, ibi tílẹ̀ bá sú mi sí, ẹ wo ibẹ̀ mò ń sùn. Aṣọ mi lélẹ̀ yìí, aṣọ tí mò ń change tó pé ibi tílẹ̀ bá sú mi sí, ibẹ̀ mò ń sùn. Ẹ wò, ẹ ti ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wá nǹkan ṣe sílùú yìí. Ẹ jọ̀ọ́, bàbá Tinubu, bàbá Shettima, Olúrẹ̀mí Tinubu, ẹ jọ̀ọ́, bá wa ṣe Ṣèyí Tinubu, ẹ jọ̀ọ́, bá wa wá nǹkan ṣe sílùú yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Ẹ wò, ìdọ̀bálẹ̀ mi nìyẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, bá wa wá nǹkan ṣe sílùú yìí. Ìlú yìí ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, tá a bá ní 1,000, ₦2,000, ₦50,000 lọ́wọ́ ní ìsìnkú tó wá gbọ́ bùkátà. Ẹ jọ̀ọ́, bá wa wá nǹkan ṣe sílùú yìí. Ẹ jọ̀ọ́, ìwọ tó bá sára pàdé fídíò yìí, dákun jọ̀ọ́, bá ń repost ẹ̀, dákun bá ń share rẹ̀, jọ̀ọ́ bá ń share fídíò yìí, jọ̀ọ́ bá ń repost ẹ̀. Ẹ jọ̀ọ́, bàbá Tinubu, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, bá wa wá nǹkan ṣe sílùú yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Mo tó yíra mọ́lẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, bá wa wá nǹkan ṣe sílùú yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Àwọn tó fi mọ́ àwọn odidi bá nílé àti ń sákùn lé fáwọn ìyàwó wa. Ẹ jọ̀ọ́, kì í ṣe pé àwọn ìyàwó wa ṣẹ̀ wá, bùkátà náà lè gbọ́mọ̀. Ẹ jọ̀ọ́, bá wa wá nǹkan ṣe sílùú yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá Tinubu, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, èwo nínú yín nínú EFCC mbẹ́ ló ń gbórun lójú Governor Jídé Sanwó-Olú? Gbogbo àgbáyé, ọmọ Yorùbá, ẹ pé mò ń pè yín on behalf of Babájídé Sanwó-Olú, governor wa lẹ́kọ̀ọ́. Sanwó ẹ̀, sanwó ẹ̀ sà, sanwó ẹ̀. Kí ló dé, EFCC? Èwo nínú ẹ̀yin EFCC lẹ́fẹ́ lọ kó ní pápámọ́ra ló fẹ́ kó handcuff sí ọwọ́ Babájídé Sanwó-Olú? Kí ló dé? Kí ló fàjà láàrin yín tó di wípé bàbá wa gbé case yín lọ sí kóòtù? Kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá súnmọ́ máa bàbá mi Babájídé Sanwó-Olú, Lagos State governor, ẹ máa bá mi wọn BP wọn o, ṣé kò high jù? Ẹ dẹ̀ bá mi check ojú wọn, ẹ fẹ́ bí ìgbà tẹ́ bá ń ṣe kíní àwọn màmá yẹn láyé òde ìjì wọn. Wọn bá ti fẹ́ check pọ̀ mọ́ wọn lóyún báyìí, wọ́n á máa fẹ́ ojú ni. Àbí ṣé wọn náà ní experience mọ́ mi máa ṣe? Ẹ jọ̀ọ́, èwo nínú yín, ẹ bá wa check ojú bàbá wa Jídé Sanwó-Olú, oṣooṣùn. Ẹ má kàn wòye pé torí ẹ rí wọn ní títì, wọ́n look fresh o, bàbá ò lè sùn mọ́ o. Ìjà burúkú ń ṣẹlẹ̀ láàrin governor Lagos State Jídé Sanwó-Olú àti EFCC. As a matter of fact, bàbá Jídé Sanwó-Olú ti gba ọ̀dọ̀ kóòtù lọ báyìí o. Wọ́n ti ní kí kóòtù kan bá wọn ṣe kí ni, kan stop EFCC. Governor Èkó ti sue EFCC o. Ẹ gbà wá. Lagos governor Sanwó-Olú sues EFCC over alleged plan to arrest and prosecute him after tenure. Meho after tenure ṣì ní ṣebí ẹ ṣẹ̀ṣẹ̀ lò first tenure tán ní last year, ẹ dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ second tenure ní last year, ẹ dẹ̀ tí lò bí one year àbí one year náà kan ni lẹ́tí lò lónú first, tó jẹ́ pé ẹ ti lò six, kàṣà sọ pé ẹ ti ń lo six plus some months. Ẹ sì ní ẹ dẹ̀ ń lọ sí eight. Ẹ jọ̀ọ́ governor, kí ló dé tẹ wá sá kiri, tẹ ẹ sá kìtìkìtì, tẹ ẹ rán kìtìkìtì kàtàkàtà, tẹ drink water, tẹ lè draw cup? Ẹ̀yin náà ti kówó jẹ nìyẹn o. Ah, mo kí wẹ́ kí wẹ́ kí wẹ́, mo kí wẹ́ o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kó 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 ni mò ń jẹ́. Ah, èyí létí ké o. Governor Jídé Sanwó-Olú ló sue àwọn EFCC òye pé tán bá ti parí second tenure wọn o, tán parí 8 years ṣangiliti, pé kí government kí wọ́n má kí EFCC má kó má wele wọn o, kó má tiẹ̀ invite wọn, kó má interrogate, kó má seize account, kó má freeze account, kó dẹ̀ má seize travelling document tiwọn àti ti family wọn, ipe right wọn ni ẹni owó tó bá kó jẹ nígbà tó ń jẹ́ governor àti gbogbo property, both movable and immovable wọn, bó ṣe yẹ kó ṣe rí under the 1999 constitution nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Wọn ní EFCC kó má tẹ̀lé wọn lẹ́yìn o. Ẹni rán ni mo pa. Lagos State Governor Babajide Sanwo-Olu has sued the Economic and Financial Crimes Commission over alleged threat to arrest, detain and prosecute him after his tenure as governor. Ẹ gbà mí, ẹ tí ì ṣetán, ẹ tí ì lo 8 years, ẹ tí ì lo 7 gan. Kí ló wá lè tó yẹn? Ah ah.
Court reference number wọn is FHC/ABJ/CS/773/2024. The governor raised seven questions and sought 11 reliefs, the News Agency of Nigeria report. Wọ́n kọ́ tí wọ́n ti constitution, 1999 constitution. Ṣe mọ̀ pé ó ti pẹ́ ti máa ń sọ fún yín pé constitution yẹn, ó gbé ìwọ àtèmi dè gẹ́gẹ́ bí citizen, ṣùgbọ́n ó gbé wọn, ó gbé agbára fún gbogbo wọn tó ń jẹ́ political leaders wa. Anything tán bá jí, anything tán bá ṣe, constitution yẹn ó back wọn up. Ṣùgbọ́n ìgbà tẹ̀yìn aráàlú gan òkí ẹ̀ tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó kàn yín ẹ̀yọ́, èmi náà ò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀. Ṣùgbọ́n ṣá, torí kí wọ́n má bàa gbé wọn yìí, 1999 constitution yẹn, òun gan ni Babájídé Sanwó-Olú, òun ló tìbọn matter tó wà nílẹ̀. Òun náà sọ bí Sanwó-Olú sought a declaration that under and by virtue of the provision of section 37 of the 1999 Constitution, the plaintiff as a citizen of Nigeria is entitled to right to private and family life as a minimum guaranteed encapsulated under the Constitution of the Republic of Nigeria, 1999, before, during, and after occupation of public office created by Constitution. Ṣé ń gbọ́? Tó já sí wípé gbogbo owó tó bá kó jẹ, gbogbo property, both movable and immovable property tí wọ́n bá ṣe unlawfully as a governor, after tí wọ́n bá ti kúrò as a governor, wọ́n ní kí EFCC àtẹ̀yìn ọmọ Nàìjíríà kẹ́ má fi bí wọ́n, ẹ má yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Wọ́n ní kẹ́ lawọ́ yín, kẹ́ fomi lò ó ní kẹ́ sì gbé mu bẹ́ẹ̀. Onírọ́ o. He wants the court, Jide Sanwo-Olu want the court to declare that under and by virtue of the provisions of section 43 and 44 of the 1999 Constitution, is entitled to acquire, own, operate, and manage both movable and immovable property. Èwo lóòtú tí ìwà gbọ́n bẹ́ẹ̀ sìn? He also want the court to declare that upon community reading of the provision of section 35 and 4 and 41 of the Constitution, the threat of his investigation, arrest, and detention by EFCC during his tenure of office as governor is illegal. Ah, okay, wọ́n ti fẹ́ wá gbé yín kẹ́ tó parí. Ẹ ti kówó jẹ gan tó pọ̀ nìyẹn o. Gbogbo ilé ẹgbẹ́ wa o, Babájídé Sanwó-Olú ti kówó gbogbo Èkó jẹ. EFCC tí wọ́n ti dẹ net sílẹ̀ fún. Irọ́ ni o. Ah, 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 ah. Wọ́n ti bà ti àwọn ayé ara wọn jẹ́ o. Ẹ wá gbọ́, he further want the court to declare it as an unwarranted interference with his fundamental right to personal liberty. Wọ́n ní kí court stop EFCC wípé it's unwarranted fún wọn láti wá sọ wípé kán wá arrest wọn àbí kí wọ́n invite wọn fún ẹjọ́, kán wá ṣàlàyé bí wọ́n ṣe kówó jẹ àbí wọ́n ṣe gba bọ́n ṣe kó property jẹ. Ẹ Babájídé Sanwó-Olú ló sọ pé kí kóòtù sọ bẹ́ẹ̀ o. Wọ́n tún kọ́ kóòtù ní nǹkan tó máa sọ. Wàhálà ti wà, ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan ti ṣe wá. Right to personal liberty, freedom of movement, fair hearing, and equal protection of the law as guaranteed by the Constitution and the Office Charter on Human and People's Rights. Mr. Sanwó-Olú therefore sought an order restraining. Ibi tí mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ nìyẹn o. Jídé Sanwó-Olú, governor yín lẹ́kọ̀ọ́, òun gan ló tún fi message tó ń sọ fún kóòtù nǹkan tí wọ́n máa sọ tán máa ṣe. Ó ń kọ́ kóòtù ní iṣẹ́ nǹkan tí wọ́n máa ṣe fún EFCC, bọ́n ṣe máa sọ sínú lẹ́tà fún EFCC torí kọ́ má bàa gbé wọn. Ṣe mọ̀ wípé àwọn ni right hand boy T-Pain, bàbá Tinubu, oògùn ẹ̀fọ́rí. Ṣe mọ̀ wípé àwọn ni ọmọ bàbá Jídé Sanwó-Olú, ọmọ bàbá olódò dẹni, òun náà ṣe ń command court pé kí wọ́n sọ fún EFCC. Ẹ gbàgbé, bàbá Jídé Sanwó-Olú, ẹ gbàgbé láti add yẹn náà sí pé ọmọ bàbá Tinubu tẹ́ tó jẹ ààrẹ orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ ni yín. Ẹni tí tẹ́ bá ti ṣe àṣegbé ni ẹ rántí fìyẹn sí. Mr. Sanwó-Olú therefore sought an order restraining the EFCC from harassing him, intimidating him, arresting him, detaining him, interrogating him, or prosecuting him in connection with his tenure as the governor of Lagos State. Jídé Sanwó-Olú ní kí kóòtù kí wọ́n stop EFCC wípé During àsìkò tí wọ́n wà as governor, executive governor of Lagos State, àti tán bá parí tenure, kí EFCC kan gbójú ní gbogbo àṣìṣe wọn ní o. Gbogbo owó àti property tán bá lu bàràǹdà, tán bá kó jẹ, kí EFCC kó má dá sí i. As a matter of fact, wọ́n ní kí kóòtù kó ṣe kí ni, kó sort an order from kó restraining the EFCC láti kọ́ máa harass wọn, kí EFCC kọ́ máa intimidate wọn, kọ́ máa tiẹ̀ make attempt kan fẹ́ arrest wọn. Tí wọ́n bá dé wá arrest wọn, kọ́ máa try pé wọ́n fẹ́ rò ó pé wọ́n fẹ́ detain wọn. Tó bá dé wá detain wọn, kọ́ máa tiẹ̀ try pé wọ́n fẹ́ push ẹ̀ síwájú pé wọ́n fẹ́ interrogate wọn. Àbí tó bá tiẹ̀ wá ṣe pé wọ́n wá interrogate wọn, wọ́n dẹ̀ sì sọ, wọn ò gbúdọ̀ persecute wọn lé lórí in connection to his tenure as a governor of Lagos State. Ohun tó kọ síbí ń sìn nìyẹn, kò tí ì tán síbẹ̀ ẹ́. He also prayed the court to make an order prohibiting and ìṣẹ́tìrí. Jídé Sanwó-Olú tún sọ fún kóòtù wípé kí wọ́n prohibit àwọn EFCC láti ṣe kí ni, láti má seize property wọn, travelling document wọn, kán lè fly kúrò ní gbàrà tán bá ti ṣe tán wọ́n fẹ́ fly, kẹ́ má bàa gbógun tì wọ́n. Wọ́n ní kí EFCC kó má gba, kó má seize travelling document wọn àtọ́, àbí kẹ̀ kí EFCC má tiẹ̀ lọ rò ó, àbí tí nǹkan níṣẹ́jú kan wípé wọ́n fẹ́ freeze account wọn láíláí, àbí ti family member wọn, in any other way to further breach the plaintiff's fundamental rights guarantee under the constitution. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ lè bá mi kọ síbi comment section, ẹ bá mi béèrè lọ́wọ́ Jídé Sanwó-Olú, governor Lagos State, wípé ṣé constitution Nàìjíríà náà fi àyè gbà yín pé ká ẹ kówó jẹ? Ṣé ó ní ká ẹ mú property oní property ká ẹ kó báyìí? Torí ọ̀rọ̀ yẹn ti wá di ọ̀rọ̀ wọ́n ní ẹlẹ́fọ̀ọ́ o, jẹ́jẹ́ ló ń pariwo ẹ wá bóun rẹ̀ fún wọ́n sì ní ẹlẹ́fọ̀ọ́ o, ó ní o ó lẹ́fọ̀ọ́ òun ṣe torí àtàn o, àbí kò jọ òwe yẹn ò bá ti Jídé Sanwó-Olú lọ sí. Ẹlẹ́fọ̀ọ́ la pè é, ó ní kò ṣe torí àtàn. Ìgbà tó mọ̀ pé ó ṣe dáadáa, kí ló ń jẹ́ ẹ láyà? Má yí òsùn mọ́ o. Ẹ̀ẹ́dẹ̀rọ mọ̀mọ́ jàre, mọ̀mọ́ sanwó ẹ̀, ẹ lọ máa check ọkọ yín o. Tẹ́ bá jọ sùn, tónú bá pa yín pọ̀, ẹ máa check wọn o. Dókítà, ẹ lọ sọ́dọ̀ Jídé Sanwó-Olú o, ẹ lọ bá wa ṣe BP wọn o, torí á ti lọ sókè pẹ̀lú bẹ́rù ṣe bá wọn bí yìí. Everybody, bí mo ṣe ń ka kíní ẹ̀ tán ṣe kọ́ síbí, bí Jídé Sanwó-Olú ṣe list ẹ̀ síbi kí kóòtù sọ bẹ́ẹ̀ fún EFCC, ó fi hàn gbangba-gbangba wípé ẹ ti yàgbẹ́ sága, ẹ ti ṣu sága, ẹ̀rù dẹ̀ ń bà yín burúkú burúkú, torí ó dàbẹ̀ tí pé ẹ ti rí i pé tí kíní wàhálà yẹn bá fẹ́ ṣẹlẹ̀, bàbá Tinubu ò ní bá yín dá sí, bàbá Tinubu ò ní lè dá sí, Tinubu family ò ní lè ṣe ṣáwọn. Ìgbà yẹn lè máa mọ̀ wípé kò ṣe Tinubu family ló ní Lagos State, àwọn ọmọ Èkó tó pọ̀ bàjẹ́. Torí bàbá Tinubu, ẹ lọ fi tiyín ṣe tiyín o níbi tá a bá dé, tá ẹ bá fẹ́ tẹ́. Ṣé mo pé the highest orí àpèrè tẹ́ fẹ́ gùn láyé yín, òun lẹ́dẹ̀ ti gùn. Ẹ dẹ̀ mọ iye oríṣiríṣi nǹkan tẹ́ bàjẹ́ kẹ́ ẹ lè débi tẹ́ ẹ dé. Ẹ wá fọwọ́ ọmọ yín mọ níbi tẹ́ ẹ dé dúró yẹn. Ẹ tú everybody wá sílẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ ṣí àwọn ọmọ Èkó sílẹ̀ kí wọ́n dùdì ní ìfù, kí wọ́n tú ayé ara wọn ṣe. Ẹ̀yin original ọmọ Èkó, ẹ̀yin Àwórìsì, ẹ dìde, ẹ wó ìdí Sanwó-Olú. Ó kówó jẹ, ó ti fẹnu ara ẹ̀ jẹ́ ká mọ̀ ń bí pòun kówó jẹ. Ó ní ẹ máa gbọ́. He also prayed the court to make an order prohibiting and restraining the commission from seizing the property, passport and travel documents of the plaintiff or freezing bank account of the plaintiff, his family member, or in any other way to further breach the plaintiff's fundamental right. Kò ní dá fún fundamental human right tó fún yín tẹ́ fi kówó jẹ tó ń wo. Ó tún continue. He urged the court to make an order restraining the EFCC from inviting him or arresting or detaining him in connection with his tenure as a Lagos State governor of the state. Hey! Jídé Sanwó-Olú ní kí kóòtù bá wọn sọ fún EFCC o, kí wọ́n má tiẹ̀ try pọ́n fẹ́ fi lẹ́tà pé wọ́n pé EFCC invite you o, kẹ́ ẹ wá kán fẹ́ for questioning. Wọ́n ní kí kóòtù má tiẹ̀ bá kán bá wọn sọ fún EFCC kán má tiẹ̀ try ẹ̀. As a matter of fact, lẹ́tà yẹn gan lásán ó lè fún Jídé Sanwó-Olú stroke. Lẹ́tà, the fear of EFCC is the beginning of wisdom. Ṣé ẹ rí lẹ́tà tí EFCC máa send sí Jídé Sanwó-Olú bó ṣe wà ń bẹ̀ sí àbí tó bá parí? Ó ti ń gborun lójú ẹ o, ayé ẹ ń ṣe kì kì, àṣẹ ẹ̀ tí ẹ lé, àṣẹ ẹ̀ láyà, àṣẹ ẹ̀ lọ́kàn. Ẹ̀yin mọ̀ ìpáyà yín ò le.
Lẹ́yìn kówó jẹ ìgbà tẹ́mọ̀ ẹ̀pẹ́ mi yìí ò lè gbé gbogbo disgrace àti gbogbo wàhálà yẹn. Why doing it? Governor wa, mo ní kí n wá advice yín ni o. Ẹ má kàn lọ ní stroke lórí matter yìí o. Kẹ wá sọ wípé bóyá iṣẹ́ tẹ́ ẹ ṣe as a governor ló mú yín ní stroke àti mọ ìdí problem yẹn. Ṣùgbọ́n nǹkan tẹ́mi máa sọ fún yín sí ni wípé ẹni tó gbẹ́ kòtò tí ìgbẹ́ jìn o, ẹni tó kọ́ sínú ẹ̀ kò tí kàn lápá àtẹsẹ̀. Ẹ yìí lè ṣàtúnṣe ká ẹ fi mọ níwọ̀nba torí ẹ̀rọ ògùn ẹ̀ ṣe o. Tinubu ti ṣòṣù kan ti gbẹ́rù Nàìjíríà wọ̀, ẹrù Nàìjíríà máa ń wọ̀yàn lọ́rùn. Ẹ̀rí mọ̀mọ́ Patient, ó ní kí wọ́n tiẹ̀ má dìbò, kọ́kàn invite òun àtọkọ wípé àdìbò akànfẹ́ kẹ́ padà kẹ́ wá rule Nàìjíríà as a president. Mọ̀mọ́ Patient ní láyé, ẹni tó bá bá òun sọ, ó máa ṣòfò. So ẹrù ayé lẹrù Nàìjíríà, bàbá Tinubu ló ń rù ú, ó sì ti pa wọ́n, ọrùn wọn ti ń wọ̀ báyìí, ọrùn ti wọ̀ wọ́n, wọn ò lè gbà ẹ́ lẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ Babájídé Sanwó-Olú, gbogbo àròyé tẹ́ ẹ kọ́ yìí àti kóòtù àti EFCC tó bá wọ́ọ̀dì yín, àwa máa gbé wọn ṣépè o. Èpè burúkú la máa gbé yín ṣẹ́. My advice for you, Jídé Sanwó-Olú of Lagos State, gbogbo owó tẹ́ ẹ kó jẹ tẹ́ ẹ ń sọ pé kí EFCC má wàá wọ́ọ̀dì yín, ẹ tètè, torí àwa mọ̀ yín. Àwọn ọmọ ọmọ tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ní dúró rí generation wọn láyé, ẹ ti ṣí account sílẹ̀, ti forúkọ wọn ṣí account, ẹ ti kówó síbẹ̀, both home and abroad. Tètè lọ máa withdraw owó yẹn kó máa kó padà sí account Lagos State. My little advice for you, tètè dá property tó mọ̀ pé kò ń ṣe tiẹ̀ tó forcefully as a governor tó wá kò ti session inú 1999 fraudulent constitution yín tó wá fi ń gbáǹdì láti buttress olè tó jà àwọn aráàlú. Ẹ yo tètè dá property oní property eléyìí tó sọ as a governor, even when you are no more there, as a right of a citizen, as a this, as a plaintiff, as a kìnìkan kìnìkan, you have a right to movable and immovable. Ìgbà tí àmọ́ pé ẹni right, kí ló dé tẹ wá bẹ kóòtù pé kí wọ́n lọ stop EFCC? Ẹ bá jókòó yín jẹ́ náà. Èwo ló wá fa ẹjọ́ orí burúkú? Kí ló fa ẹjọ́ òfò? What can fẹjọ́? Mo ti ń jẹ́ kí náà bí mi, mo ti ń take matter yẹn fà, àbí kílẹ̀ ni mo sọ? Èmi ò ti múra kankan kan jù, mo ti fẹ́ máa take it personal. Àwọn náà dẹ̀ fà á, àwọn náà fà á bó. Kí ló dé tí gbogbo ẹ̀yin governors ṣe máa ṣe báyìí? Ẹ wo ti lé Èkìtì State. Èkìtì State láwọn fẹ́ lọ fún retreat. Èkìtì State, wọ́n fẹ́ wá lọ ṣe retreat Èkìtì State ní Canada. Èkìtì tó jẹ́ wípé gbogbo state tó wà ní the whole of South West, ẹ̀yin lẹ poor jù, ẹ̀yin lẹ wà lódì ayé, torí baby ṣì ní Èkìtì State, ó sì ń mọyàn. Both the past governor àti president àti èyí tó máa take over later in future, ẹ ní oore àǹfààní kankan tẹ́ ẹ fẹ́ ṣe fún Èkìtì tí yín ti bá yín. For example, elérìnrún ni gbogbo yín, both the past, present and the future wọn, elérìnrún lẹ fẹ́ jẹ́. Wọ́n ní fountain of knowledge, ẹ̀ẹ́dẹ̀ lọ́pọ̀lọpọ̀ kọ́kọ́ tẹ́ lè fi ṣe Èkìtì kẹ́ fi build ẹ̀. Èkìtì ló ìkéré jù, is a toddler nínú gbogbo state. Ó nídìí bàbá ńlá iṣẹ́ burúkú, ṣùgbọ́n gbogbo yín tẹ́ bá ti débẹ̀, wọ́n bá tẹ́ bá rí gbà ń bẹ̀, iṣẹ́ náà lẹ́ ń pin. Olè níyín, olè ń gbogbo yín lánàá, lónìí, lọ́la. Ǹjẹ́ ẹ mọ̀ wípé airport tí Fáyẹmí tó launch kó tó lọ, ẹ béèrè lọ́wọ́ wọn, ṣé airport ló kan Èkìtì? Tí gbogbo state bá ń kan, tó bá ń build airport sí state wọn, ṣé airport tí kan Èkìtì? Iléeṣẹ́ mélòó ni government gbé kalẹ̀ sí Èkìtì tí yín ti bá yín akótilétà ilé rírun? Gbogbo iléeṣẹ́ wo lẹ ti kọ́? Wọ́n lọ waste owó sí Èkìtì State. Àtìgbà tó ti kó tó kúrò, ó make sure pé òun launch ẹ̀ kó tó lọ. Ọlábànjí tó tún débẹ̀ nísìn, ìyẹn náà tún ti ń gbé another kíní lé lórí. Ó tún ti gbé owó míì lé lórí, about 20 billion àbí how many billion ló tún fẹ́ fi ṣe Èkìtì airport. Nǹkan ti ṣe gbogbo yín, kò sí kankan. Bó wá tẹ̀ wá jẹ́ wípé mo pariwo, bó bá jẹ́ iṣẹ́ àgbẹ̀ yẹn náà ni ẹnu owó lé lórí, kí ẹ máa supply gbogbo state ilẹ̀ Yorùbá ní food kó wà cheaper. Èkìtì ní power, ẹ ná owó sí. Ẹ̀yin wá fẹ́ lọ ṣe retreat Èkìtì ní Canada. Ẹ̀yin Èkìtì Kété Association ní Canada, ṣẹ́yìn náà tún jẹ́lé rirun ni? Ṣé ẹ̀ lójú tẹ́ ẹ̀ lórí ni? Lẹ́kìtì tẹ́ mọ̀ pé kò sówó, kò sí kankan bẹ́ẹ̀. Àwọn tó fẹ́ ìwọ̀nba owó tó yẹ kó fi build Èkìtì, ẹ̀yin náà wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Èyí tó ń ṣiṣẹ́ ní House of Assembly tó jọkùnrin agbéyàwó dání, èyí tó jóbìnrin amọ́kọ dání, wọ́n tún kọ́mọ dání lórí owó tí kò sí. Tìyín ti bá yín. Alábànjí of Èkìtì, governor Èkìtì, ojú yín ṣe tán tó fẹ́ bó.
Ẹ máa popular, àwa máa make yín popular ní Èkìtì, ní orí social media. Ọmọ Èkìtì ni mí o. Bẹ́ẹ̀ ni, mo máa make yín popular. Ṣe rí òfò àtàdánù tẹ́yìn fẹ́ wá ṣe yìí, àwa máa stop ẹ̀ fún yín. Èmi náà ń sọ, mo ní kò sí nǹkan ẹyọ kan lẹ́nu ìgbà tẹ́ ti débẹ̀, àfi kẹ́ máa ṣe ẹ ṣe festival this Èkìtì tourist attraction. Ẹ̀kọ́ yìnbó kan wá ṣe gbá kan, ẹ̀ ń jó, ẹ̀ ń yọ̀. Ṣẹ́yìn ni ijó kan nínú gbogbo rògbòdìyàn tó wà Nàìjíríà? Ṣé ijó wà? Ọ̀rọ̀ ijó wà nínú matter tó wà nílẹ̀? Ẹ kó rádaràda lọ. Ẹ kọ́kọ́ waste owó sí gbogbo yẹn. Àwọn nǹkan tẹ́ lè create sílẹ̀, tẹ́ lè mú owó yẹn, tẹ́ lè fi build sí Èkìtì, kí àwọn ọmọ Èkìtì kí wọ́n lè ríṣẹ́. Àfiwé ṣá, ẹ kàn ń kàwé àkàdànù, àkàṣòfò dànù. Gbogbo yín bẹ̀dẹ̀ lẹ́ ṣe kàwé tó tẹ́lẹ̀ lọ́pọlọ tó. Ẹ̀yin youth àgàgà, ẹ̀ lè bọ́ síta kẹ́ bojú àwọn governors yìí jẹ́ kí wọ́n build Èkìtì. Irọ́, àfiwé, kẹ́ ṣe gìtà, kẹ́ ẹ roko, ẹ ṣáà lọ sí school yẹn. Ẹ bá ti lọ sí school, ẹ padà. Tẹ́ bá ti waste gbogbo effort yín àtowó àti everything, after so many years wasted, ẹ ṣẹ̀ tó padà lọ gbé ọkọ́ àtàdá, ẹ ṣẹ̀ tó máa padà ro oko yẹn. Ṣé wọ́n fi ṣe yín ni kọ́ ní kẹ́ má sọ̀rọ̀ nígbà tó jẹ́ pé gbogbo ẹ̀ ọ̀tẹ̀ àtàbòsí ni? Èyí tí mo sọ nípa Èkìtì yìí o, mo yìí ń dúró de media tó máa gbẹnu ṣọṣọrọ bọ́ síta, tó máa lo fẹ́ defend Èkìtì State. I am ready for you. Mo over ready for you. Mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Ẹ jẹ́ ká jọ bọ́ sí ìgboro, ká jọ ṣe. Ẹ jọ̀ọ́, Jídé Sanwó-Olú, gbogbo ọmọ Èkó, ẹ̀yin Lagosian, àwọn market, Jídé Sanwó-Olú ti ka o. Olóhùn kówó yín jẹ, ó ní kẹ́ foríjì òun. Ṣé ẹ foríjì àbẹ́ ẹ foríjì? Ó yẹ ẹ jẹ́ àpàdé níbi comment section. Mo fẹ́ mọ̀ bóyá ẹ̀yin Lagosian, bóyá ẹ ṣì wà live àbí ẹ wọ́n tiẹ̀ ti wá ráyè gbogbo yín tán pátápátá. Tí fídíò ìbá dọ́dọ̀ ẹ̀, má gbàgbé láti bá mi share fún gbogbo àwọn Àwórì, gbogbo Lagosians, original ọmọ Èkó pátápátá, àwọn onípatí ọ̀ràn. Bá mi share kí gbogbo wọn fetí wọn gbọ́n, kọ́ lè mọ bí wọ́n ṣe máa múra ìjà sí Jídé Sanwó-Olú. Ẹ gbowó yín àti property yín lọ́wọ́ ẹ̀. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi like fídíò, má gbàgbé láti bá mi subscribe, má gbàgbé láti bá mi comment, kó sì bá mi share. Ire o.